Ọ̀yọ́ Umura Naji Service at Express àlẹ́ àti Travelantos ní ẹ bá lọ.
Fọyọ̀ Umura
Fọyọ̀ Umura Naji Service at Express bá sáwọn ní ẹ bá lọ. From Lagos to Medina Street ní tiwọn. Àṣepé iṣẹ́ ní Medina àti Mọ́kà. Sí yàrá fẹ́fẹ́ láwọn alfa tó dáńtọ̀. Ayé gbàdúrà tó clean. Jíjẹ múmu ìrọ̀rùn ló bá dé. Wọ́n gbà sanwó díẹ̀díẹ̀ lọ́dọ̀ tiwọn. Hotel reservation tó súnmọ́ rárá. Pẹ̀lú Mẹ́kà Mẹ́dínà pẹ́kípẹ́kí. Ẹrù àwọn pásẹ́jà ò sọnù lọ́dọ̀ tiwọn.
Fọyọ̀ Umura Naji Service àti
Àti bẹ́ẹ̀ Sàlàbí ó mú fún tẹ́lẹ̀ jọ̀wọ́ ìtẹ́lẹ̀. Alábí ló sọ bẹ́ẹ̀ o, ìjọba ló sọ bẹ́ẹ̀ o.
Àti fòǹtẹ̀lù.
Bó ṣe máa jẹ́ ní ẹ̀
Àti fòǹtẹ̀lù.
Alábí bá sọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your